Aláròye máa wí o.
Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tí Ọba Ládọ́jà sọ fún Àtìkù nìbàdàn. Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọ́jà Àrùsà Kínní, ti sọ fún gbogbo olóṣèlú lórílẹ̀‐èdè yìí pé ipò ọba tí òun wà yìí ti ṣe ìpínyà láàrin òun pẹ̀lú wọn, òun kì í ṣe ara wọn mọ́ báyìí nítorí gbogbo ìlú láì fi ti ẹ̀sìn ṣe ni òun jọba lé lórí. Lásìkò àbẹ̀wò tí igbákejì ààrẹ orílẹ̀‐èdè yìí nígbà kan rí, Alhaji Atiku Abubakar, pẹ̀lú àwọn ẹ̀ẹ̀kan olóṣèlú nílẹ̀ yìí ṣe sí i nílé rẹ̀ tó wà ládùúgbò Bódìjà nìbàdàn, ìyẹn lọ́sàn-án ọjọ́ Ìṣẹ́gun Tusidee, 30 oṣù kẹsàn-án ọdún 2025 yìí ni ọba àlàyé yìí sọ̀rọ̀ náà. Àwọn alágbára nídìí ètò òṣèlú ilẹ̀ yìí ni wọ́n kọ́wọ̀ọ́rìn pẹ̀lú Àtìkù lọ́ọ́ ṣe àbẹ̀wò náà. Lára wọn ní Sẹ́nẹ́tọ̀ Iyorchia Ayu tí í ṣe olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ yìí nígbà kan, Mallam Nasir El-Rufai tó ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna nígbà kan rí, pẹ̀lú Liyel Imoke tí òun náà jẹ́ gómìnà àná nípínlẹ̀ Imo. Nígbà tó ń fi ìmọrírì rẹ̀ hàn sí àbẹ̀wò àwọn àgbààgbà òṣèlú náà, Ọba Ládọ́jà sọ wípé ní báyìí tí òun ti gorí ìtẹ́ gẹ́gẹ́ bíi Olùbàdàn, òun kò sí fún ẹgbẹ́ òṣèlú kan pàtó mọ́, bàbá gbogbo wọn lòún ṣe láti àsìkò yìí lọ. Gẹ́gẹ́ bó ṣe sọ, èmi kì í ṣe olóṣèlú bíi tiyín mọ́ báyìí o, mo ti kúrò lára yín. Ohun tó jẹ mí lógún báyìí gẹ́gẹ́ bíi Olùbàdàn ní láti ṣiṣẹ́ sin àwọn èèyàn mi. Mo kí yín káàbọ̀ sí ilé mi o. Àmọ́ ṣá, Olùbàdàn Ládọ́jà kò ṣàìrántí àjọṣepọ̀ tó ti wà láàrin òun pẹ̀lú díẹ̀ nínú àwọn olóṣèlú wọ̀nyí pẹ̀lú akitiyan rẹ̀ nínú ìrìn-àjò òṣèlú bẹ̀rẹ̀ láti ìgbà tó ti bẹ̀rẹ̀ òṣèlú pẹ̀lú Social Democratic Party, SDP. Ó sọ̀rọ̀ nípa ìgbà tí ọ̀rọ̀ NADECO dojú rẹ̀ lásìkò tí wọ́n ń jà fún ìjọba àwa-arawa, èyí tó mú òun àti díẹ̀ nínú àwọn àgbà òṣèlú ilẹ̀ yìí ṣàtìpó lọ sílẹ̀ òkèèrè. Ó tún ṣàlàyé pé àtúnjọ wà nínú ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party, PDP náà ni. Nígbà tí mo sì wò wípé àwọn èèyàn gba tèmi náà débi kí wọ́n torí tèmi dìbò fẹ́gbẹ́ òṣèlú kan, mo lọ sínú ẹgbẹ́ Accord Party. Ẹgbẹ́ ọ̀hún sì ti di ara àwọn ẹgbẹ́ òṣèlú tó gbajúmọ̀ ní ìpínlẹ̀ yìí báyìí. Nǹkan náà tí gbogbo àwọn adarí ẹ̀sìn máa ń polongo fáwọn adarí ni wípé kí wọ́n ṣiṣẹ́ sin àwọn èèyàn tí wọ́n bá ń darí, kí wọ́n sì darí wọn pẹ̀lú òdodo. Ní báyìí, mo ti ṣetán láti sin Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, Nàìjíríà, ilẹ̀ Áfíríkà àti gbogbo àgbáyé lápapọ̀. Ìmọ̀ràn tẹ́ bá ń fún mi náà ni yóò máa tọ́ mi sọ́nà láti ṣiṣẹ́ náà láṣeyọrí. Ṣáájú làlájì Àtìkù ti tọrọ àforíjì fún bí kò ṣe kópa nínú ayẹyẹ ìwúyè Ọba Ládọ́jà. Ó ní àṣà ètò òṣèlú ni kò fún òun láǹfààní láti lè yọjú. Ó ṣàlàyé báyìí pé a mọ rírì ipa tẹ́ ẹ ti kó nínú ìdàgbàsókè orílẹ̀‐èdè yìí, a mọ ìbáṣepọ̀ yín pẹ̀lú àwa kan nínú wa. Kì í ṣe wípé a mọ̀ọ́mọ̀ dágunlá sí ayẹyẹ ìwúyè yín, àṣà ètò òṣèlú ni kò fún wa láǹfààní láti lè wá. Wíwá tá a wá lónìí, a wá láti tọrọ àforíjì fún bí a kò ṣe wá síbi ayẹyẹ ìwúyè yín ni, a sì wá kí yín kú oríire fún bẹ́ ẹ ṣe gorí ìtẹ́ gẹ́gẹ́ bíi Olùbàdàn. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.